Bẹ́ẹ̀ ni.
Yes, sir.
Salami ti pè mí. A dẹ̀ sọ̀rọ̀ at length. Kódà gbogbo ọ̀rọ̀ tá a sọ, mo record ẹ̀, mo fi ránṣẹ́ sí Fálọlá.
Yes, sir.
Ó dẹ̀ ṣàlàyé, inú mi dùn pé bẹ́ẹ̀ ṣe ṣàlàyé bẹ́ẹ̀ náà ló náà sọ. Ó ní jọ àyífọ̀, àwọn jọ gba professor jọ kan náà ni, àwọn jọ lọ iléèwé ni. Ìgbà tí wọ́n dẹ̀ ti mú òun ọ̀fẹ́ kí àwọn ìjọba ó rí òun gẹ́gẹ́ bí ẹ ti ń ṣòṣèlú, òun ò lọ wò ó. Àwọn lè má jọ rẹ̀ wọléwọ̀de bẹ̀tẹ̀, àwọn jọ ṣiṣẹ́ papọ̀ ní yunifásitì ni. Ṣùgbọ́n tóun tẹ̀ wádé tóun rí i, ó ní òun bá ní ọ̀dọ̀ àwọn kan tí wọ́n jọ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun dẹ̀ ti òun ti sọ pé wọ́n lọ bóun pè é wá. Ní ìgbà tí òun jókòó, ó ní ẹ̀ tètè jáde sí òun. So lẹ́yìn ìgbà tí àyífọ̀ tóun parí ọ̀rọ̀ tí ń bá àwọn èèyàn sọ, àyífọ̀ fi ààyè tiẹ̀ lẹ̀, wọ́n wá jókòó pẹ̀lú òun lórí àga tóun jókòó sí. Ó níbẹ̀ làwọn sá ti mú ẹnu ba ọ̀rọ̀ tí ń bi òun léèrè pé kí ló dé, òun ò béèrè òun láti jọ nǹkan kan. Lọ́dẹ̀ ṣàlàyé fún pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní Benin nísìn, ọ̀rọ̀ politics, kálukú gbọ́dọ̀ máa ṣọ́ra kí ìjọba má rò pé ọ̀tá òun ni. Ọlọ́rọ̀ lẹ́yìn làwọn ń sọ lọ́wọ́. Ó ní ilẹ̀ sì dé. Ó níwájú Ọlọ́run ọba àtẹ̀yàn, ó ní ẹlò tó ìṣẹ́jú 15, ṣùgbọ́n láàrin ìṣẹ́jú 15 yẹn, ń sọ pé kẹ́ ẹ ní sùúrù, kẹ́ ẹ ní sùúrù. Ó nígbà tó yá láàrin gbogbo èèyàn, ó ní lẹ́ẹ̀kan sọ pé àbàbá orí èmi, kí ló dé? Ó sọ àdámi jókòó, ṣé eléyìí lọ́wọ́ wá ní kíní kankan kan lóní à ẹ ní sùúrù lẹ́nu à ẹbí ń pè mí, mo fẹ́ lọ jẹun kankan. Ó ní ló fi ní tọ́jú pé bá fẹ́ lọ jẹun nígbà náà, ẹ kúfẹ̀ kan máa lọ kẹ́ lọ jẹun.
Bàbá, mo fi Ọlọ́run ọba tó ní mí tó lẹ́mí, mo fi búra fún un bí mo sọ fún yẹn. Mi sọjú pé lọ́ọ̀yà kan ń dùn mí ti jẹun. Ó ní sọ wàá máa lọ́ngbà yẹn. Mo fi Ọlọ́run tó ní mí, mi ń parọ́ bàbá. Ẹ pé bàbá mi, ẹ pé bàbá mi Àjàní, kẹ́ béèrè ọ̀rọ̀ mi lọ́wọ́. Mi ti ẹ̀ sọ nílé gírí, mo ní lọ́ọ̀yà, mo sì wá mímú dúró, èmi náà fẹ́ lọ jẹ. Mo lò tó 15 minutes. Àwọn yẹn kọ́ lọ wá wà náà, èmi ló tọ́ pọ̀ bẹ́ẹ̀ rí. Tó bá sọ fẹ́ nìyẹn pé ẹ jẹ́ sáré dá client mi lóhùn, ó tẹ̀ tí ìṣẹ́jú 2 àmọ̀ sọ̀rọ̀ wa lọ. Ìyẹn ò ní sọ kankan náà, ìyẹn náà mọ̀ pé mi ló wá wá. So ẹ kàn fi mí sórí ìjókòó mẹ́ẹ̀.
Èmi náà sọ bẹ́ẹ̀ fún pé
Àwọn yẹn mi gbédè wọn, mi mọ̀ wọ́n rí náà, èmi ò lẹ́nu kankan mi báyìí. Lẹ́yìn Ọlọ́run tí mo wà pẹ̀lú.
Èmi náà sọ bẹ́ẹ̀ fún pé ńgbà tí
Mo ti wà ń bí látọ̀ yọ ojú
tí Sunday ò tètè jáde, tí àìfọ́ sì ń bọ́ sọ̀rọ̀ yẹn, gbàrà tó sì jáde, ọ̀rọ̀ excuse rẹ lọ́dọ̀ àìfọ́.
Mo fi Ọlọ́run búra fún mi, wọ́n ṣe dé tán ní ìmọ́lẹ̀ àtọ́jẹ́. Èmi jẹ́ bóyá pé lọ́yà Fálọlá lọ́rán, torí mi expect pé lọ́yà Sàlámì fẹ́ wá mi wá. Mí ní tọmọ kékeré náà, ọdún yìí ni màá pé 50 years. October yìí màá pé 50 years. Àmì mo lè ní bọ́dì kékeré. Ọlọ́run dẹ́ gbàdúrà mi. Èmi sèyàn kan náà dáradára.
Alhamdulilayi.
Ọkùnrin ni mí tí o bá sọkùnrin lé mọ́ bàbá. Bí tó ká mi mọ́ ni o. Ọkùnrin ni mí tí o bá sọkùnrin kankan lé mọ́. Ọkùnrin 1 million ni mí. Mo fọlọ́n tó lẹ́bi mi búra. Tí o bá sọkùnrin lé mọ́, ọkùnrin ni mí o. Tí èsì ọkùnrin tí mo ń bẹ̀rù kankan, mo máa ń ṣe bí dìdìrín fún yàn. Gbogbo tí bá change ọ̀rọ̀ mọ́ anybody lọ́wọ́, kọ́tẹ́ tó dó dèbí. Níjọ́ tí mo change mọ́ Ọlọ́run bí pé ayélujára kẹ pa mí lé tàbí kẹ change inú sẹ́ẹ̀lì ìyá ẹ̀sìn kan nínú kẹ yín gbogbo ọkọ yín kẹ pa mí síbi tàbí kẹ gbé mi kó mi tẹ tèmi mọ́ kẹ gbé mi síbò mi, ẹ gbọ́dọ̀ sì kàn lẹ́nìí. Wọ́n change ẹ torí wọn tí mo mí náà, wọn kò mo mí náà fi bá wọn sí ẹ bàbá mi ilé ní mi ẹ mọ̀ mi ẹ mọ̀ tí mo lè ti nà. Tí bá ti sún, tí bá ti ṣe dìdìrín, tí bá ṣe bí dìdìrín, tí mò ń ṣe bí mo gùn, tí mò ń ṣe bí ọ̀dẹ̀ fún yàn, tí mò ń sunkún pé ẹjọ́ tí bá padà change ẹ, agbára wọn ò lè ká mi mọ́.
Ọ̀rọ̀ tí ó wà ń bẹ̀ bá dá mi gẹ́gẹ́ bí
À ń gbìyànjú sẹ́wọ̀n yìí kò ní túmọ̀ sí mi.
Sẹ́rí?
Àwọn àkọọ́lẹ̀ ayé mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sẹ́ bàbá mi Àjàní Bello pé gbogbo pé oògùn gbogbo yẹn fíìmù ni ìrìn tí Sunday orin láyé tí ó fi jáde láyé, ó ti wà lára rẹ̀ pẹ̀lú òun àtọ́lọ́run tó ní.
Bẹ́ẹ̀ni, ẹ rí i pé mi náà repeat ẹ̀ lẹ́ẹ̀kan wípé ibi téèyàn ò rìn láyé stage
Tí bá jókòó ń gbà mí bàbá yìí, tí bá rántí ọ̀rọ̀ bàbá mi débi lọ́wọ́, ara mi á balẹ̀ ni. Níjọ́ tí bàbá ń bá mi sílé tí gbogbo wọn ṣe gàràgàrà, àwọn senators jókòó, gbogbo wọn jókòó, àwọn governors gbogbo wọn kún bẹ́ẹ̀, Senator Omisore, Governor Ìlọlá, gbogbo wọn bẹ́ẹ̀ mímí kù. Bàbá ní gbogbo yín sì ẹ tẹ̀lé Sunday wá, torí ta lè fi wá gbogbo ẹ̀ governor wọn nítorí Sunday Igboho ọlọ́tàn. Ó nítorí pé ẹ̀ ń rí lò agbára tí wọ́n ń lò ń bọ̀ lọ́wọ́ kálukú gbogbo ara wọn. Ó ní ara rẹ̀ lọ́lọ́run fi sí. Sunday máa ń ṣe bí ọmọ kékeré, ó lè dọ̀bálẹ̀ farúgbó, ó lè dọ̀bálẹ̀ fún sọ́rí, ó lè dọ̀bálẹ̀ fún ọmọ tọ́sẹ̀. Ṣùgbọ́n bí tọ́lọ́run fi kẹ́ ẹ sí lára ẹ̀ lè rí ìyá tó bí lójú yìí sájẹ ni ọmọ mi lóun ẹ̀ sàjẹ́, kì í ṣe tákùrú báyà rẹ̀ gbàjẹ́. Bàbá, mo ti gbà fọlọ́run mi tí mo wà yìí, mi ì bẹ̀rù kankan mọ́ lẹ́yìn Ọlọ́run tó ní mi. Gbogbo yòókù yẹn, gbogbo tó bá yẹ kí wọ́n dá lára yọ gbé mi déwájú jọ́ọ̀jì yẹn, ń sọ fún pé mi bẹ̀rù ẹ, mo bẹ̀rù Ọlọ́run tó ní mi ni. Gbogbo àdá tó bá fẹ́ fi mí dá, kẹ́ fi mí dá. Bó bá fẹ́ gbé mi lọ Nàìjíríà kọ́ mo gbé mi lọ Nàìjíríà ti ń gbé mi lọ, àfi tí ọba sọ́lọ́ ń bẹ. Tọ́lọ́run bá ti ń bẹ Nàìjíríà kọ́ gbé mi lọ bẹ, kò sí nǹkan kan tó fi sẹ́wọ́n ṣe. Ebi Kánú ń bẹ mẹ́, ebi ìjà tí mò ń jà ní Kánú ń jà. Gbogbo wọn yẹn àfi halẹ̀, àfi ń dẹ́rù bara wa ni. Bó bá fẹ́ gbé mi lọ Nàìjíríà, tí ọba sọ́lọ́ Nàìjíríà ló tó yẹ kó lọ́n bẹ Nàìjíríà kọ́ mo gbé mi sọ bẹ́ẹ̀, kò sí tí ó ṣẹlẹ̀.
Ọ̀dà.
Kí ló wá lè tó bá yẹn?
Ẹ bá dá mi.
Èmi lọ́ọ̀yà mi ló pe rẹ̀, èmi lọ wá wá, mo wà ń bí láti bí oṣù méjì, ó ti ń lọ oṣù 2 ní ìsìn. Ẹ yọjú sí mi ń bí ẹni tí mò ń ṣe lọ́ọ̀yà client rẹ̀ o. Èmi ọmọ láwọn àgbààgbà lọ́ọ̀yà Nàìjíríà, Tí mò ń control, tí wọ́n máa ń bá mẹ́nu lé mi, tí ń ra wọn tẹ̀, mo fọlọ́ ń búra. Ebi ẹ wo iye lọ́ọ̀yà tí ń lọ sí case mi nìbàdàn, 42, àwọn àgbàlagbà lọ́ọ̀yà, àwọn àgbàlagbà ìyẹn tí wọ́n ń kọ́ bọ̀ fọ́n tí lè kaba yìí ti ń dán. Mo dẹ̀ ń win ní, mo ń win ní federal government ṣẹ́jú ṣẹ́jú ni pẹ́ bọ́lọ́ ní ṣiṣẹ́ rẹ̀. Gbogbo ẹ̀yà ayé tẹ́ jẹ́ bàbá mi, tẹ́ jẹ́ ẹ̀dákẹ́ àdúrà, Ọlọ́run dẹ̀ ń gbàdúrà yẹn. Bùrọ̀ ẹ̀ kí ló ẹ̀ mínísítà wa, kí ló ń kó lórí burúkú yẹn tó ní kí wọ́n ká mara mi, ó tún sẹ́ ńgbọ̀ yẹn, ó tún lọ àbí mo tún nà pa.
Bẹ́ẹ̀ ni.
Ńgbọ̀ yẹn ló lóun ọmọ nǹkan kan, òun ọ̀ràn sọ́jà, òun ọ̀ràn DSS, táwọn sọ́jà àtàwọn DSS lọ, wọn lọ jẹ́ kéèsì, wọn ọ̀ràn wọn kan lọ lẹ́gbọ̀ọ́ ọyọ olóhùn ti Fúlàní Haúsá pé kílẹ̀ lọ sí ilé ẹ̀ lóru sẹ́tì invite tẹ́lẹ̀ sólóhùn wa ni ẹ wá lọ kamọ́lé lóru, ẹ sọ̀rọ̀ àǹdílé, ẹ bẹ̀rẹ̀ sí amọ̀tà náà fi fọ́fẹ́ǹsì wọnú létí. Kí ló dé? Mi ò pa yẹn, mi ò jáde, mi ò ṣe kankan náà. Mo sọ fún ọ pé ìyà tí Nàìjíríà fi ń jẹ Yorùbá ti tó àṣemọ́. Ohun tí mo sọ nìyẹn. Ilẹ̀ tí sọ tó Fúlàní pa ń pa kúpa, wọ́n lè pa àwọn brọ́dà wa, ẹgbẹ́ sì pa àwọn yẹn gẹ̀gẹ̀, wọ́n ewu sákẹ́ òkú lọ́tọ́ náà pa anybody. Mo wọ inú gbó fúnra mi, mo lọ́ lé wọn fúnra mi nìyà ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ evidence ẹ̀ lè sọ pé bí tó ti pa Fúlàní rè. Gbogbo rally tí mo ń ṣe, mi gbé bọ̀ lọ́wọ́ mẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ohun tí mo sọ fún yín ni pé àwa la ní epo, àwa la ní gbogbo nǹkan. Ó dé tó ṣe jẹ́ pé àwa lẹ́ ń fi ààrẹ jà, àwa lẹ́ ń pa. Gbogbo Nàìjíríà ti dàrú. Èèyàn gbọ́dọ̀ rìn tẹ́lẹ̀, alẹ́ rìn lálẹ́, ẹ gbọ́dọ̀ rìn lálẹ́ mọ́ǹsìn, ẹ gbọ́dọ̀ pẹ́ ń gbéra láti kó bọ́ńbà dẹ̀ mọ́ lálẹ́. Fúlàní máa jáná, máa pa gbẹ́ntì bẹ́ẹ̀ náà, kò máa já àwọn kẹgbẹ́ lọ́nu gbó, wọ́n ní kọ́ lọ 100 million wa. Irú gbèsè ayé wo là ń gbé Nàìjíríà yẹn? Ohun tí mo bá wọn fà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ò tí ì pọ̀ ju pé ohun tí mo ṣe ò tí ì di pé kẹnu ọlọ́pàá mi. Nígbà tí ìsìnkú ẹ̀ lẹ́lẹ̀ mímí lọ́dọ̀ tó bá yẹ pé Nàìjíríà náà, mo ti sọ fún wọn pé tó bá yẹ pé Nàìjíríà náà bá fẹ́ gbé mi lọ, ẹ máa gbé mi lọ, àfi tí ò bá sọ̀rọ̀ mbẹ. Kí ló dé? Kí ni mo ṣe? Ọlọ́wọ́ mi wá ọwá débi báyìí, òfin mi rojọ́ ìmọ̀kùnrin yẹn rí náà, mi ìmọ̀ rí náà. Bọ́bá lọ jẹ́ yẹn lánàá lèmi kò lè jẹ́ yẹn látọ̀ mi ẹnu ìlú yìí náà ti mọ̀ ọ́n.
Bàdàmì sẹ́rí ntí ó wà níbẹ̀ tí mi kàn fẹ́ mú wá bí ìmọ̀ràn tó sì wù mí kájọ gbé yẹ̀ wò.
Ó yé bàbá.
Ah, freedom is better than in captivity.
Bàbá.
Ó wù mí ká ṣe gbogbo agbára kájọ pawọ́pọ̀.
Gbogbo wọn gba àwọn tí bá wà ń bí ọyọ lọ́hùn. Àwọn kọ́ àwọn ẹjẹ ìsòdodo fún yín o, agbára kọ́ ló gbé mi débi, agbára bẹ̀nẹ̀ kọ́ ló mú mi lẹ̀ o. Ọwọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ló mú mi lẹ̀ fúnra yìí, òun ló gbé mi wá bí, òun náà ní ọyọ mi bí báyìí. Gbàgbọ́ mi sọ lọ́nà kódà gbogbo lọ́yà bá àwọn ọ̀sẹ̀ máa kan jáwọ́, Ọlọ́run tó gbé mi wá bí yóò gbé mi jáde. Wàláì, mo fọlọ́run búra, kò sí kankan tí mi bẹ̀rù kankan mọ́.
Àwọn lọ́ọ̀yà wa náà ò ṣẹjọ́ mọ́ báyìí.
Nàìjíríà náà ni ọmọ gbé mi lọ sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ọlọ́run tó mọ bí mo ṣe wá bí, òun lọ́mọ àti wáyé mi àti wáyé mi sí lọ́wọ́ ẹnì kankan. Bàbá mi lóògùn bíi sẹ̀pànà, ó ti kú. Ó lóògùn bíi sẹ̀pànà tó ẹgbẹ́ anybody mọ̀ pé bàbá mi lóògùn bíi sẹ̀pànà, ó ti kú náà. Kí n tó wálé ayé, gbogbo ìrìn àjò mi, Ọlọ́run ti kọ́ sórí mi, ó ti kọ́ sórí mi kíyà mi tó bí mi pé bó ṣe rìnrìn àjò rẹ̀ rèé, bó ṣe bàbá tálákà ayé ayé bàbá mi, ìyá mi ò jẹ́ nǹkan kan, family wa àlówó. Tí wọ́n sọ fún ìyá bàbá mi àti ìyá mi tó bí mi jọ ń bí mi tó ń kó mi jáde pé ọmọdé ń bí yìí o, yóò lókìkí o, yóò sì ló lọ ayé ọmọ. Bàbá mi sọ pé ọ̀nà ọlọ́fẹ́ gbégbà.
Ẹ wá wo iṣẹ́ Ọlọ́run.
Bí pé ọ̀nà ọlọ́fẹ́ gbégbà pé pẹ̀lú ilé ahoro tá à ń gbé yìí, ẹ wọlé ní sinna kí wọ́n lè ṣe àwọn alọ́lọ́ ni táwọn lọ́ọ̀yà yẹn lọ́lọ́ ni àwọn lọ́ọ̀yà tó lè dá wọn ò lè sọ fádájọ́ pé kò gbọdọ̀ gbé mi wá bí sójú gbogbo ti pọ̀ tó lọ́ọ̀yà bíi 10 sójú wọn ládájọ́ fi ń gbé mi wọnú prison. Ṣé lọ́ọ̀yà nù? Àwọn lọ́ọ̀yà tí wọ́n di handcuff mọ́ mi lọ́wọ́ fọ́jọ́ 7 tí wọ́n rí tú ìgbà tí tó Fálọlá tó dé, ṣé lọ́ọ̀yà àwọn sáwọn lọ́ọ̀yà nù? Tẹ̀sí tẹ̀dẹ̀ sówó kékeré lẹ́gbà, ètò gba 5 million, ètò gba 4 million, ètò gba 3 million, pẹ́sẹ́ gbowó lọ́nu, ẹ̀ lè tú handcuff lọ́wọ́ mi láì jalè, láì rọ́ọ̀bù, láì ṣe kankan. Àbá mi ò bẹ̀rù lọ́ọ̀yà kankan, mi bẹ̀rẹ̀ nìkan kan. Gbogbo ara tó bá fẹ́ fi mi dá, mo ti wà pẹ̀lú wọn. Gbogbo tó bá láwọn fẹ́ ṣe gbogbo àmì.
Ó ní wíwá tó ń wá síbẹ̀ yẹn, àwọn information kan ni òun fẹ́ wá fún yín.
Mi ò nídìí ẹ̀, bàbá mi, mi ò nídìí ẹ̀. Gbogbo tó bá fẹ́ ṣe kàn sí tó bá lọ fún ọmọ ọgbọ́n mi, mi ò nídìí information nìkan kan. Information lọ́nà mo fẹ́ bí mo wáyé. Mi ò fẹ́ information nìkan. Mo sọ fún yàrá mi kàtà wà láìpẹ́ yìí pé mi ò fẹ́ information nìkan kan mọ́. Information lọ́nà tó ní mi, information tó wọ́n ní wọ́n fi lè gbé mi jáde ní ìjọ tí mo ti wà ní kọ́mọ̀ fún mi.
Ọ̀nà àtijáde náà ni gbogbo wọn ń sá. So ntẹ́mi fẹ́ mú wá bí ìmọ̀ràn pé ẹ jẹ́ ká na sùúrù sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ gbogbo ewé kò ní.
Ẹ lè wá mi wá bí ẹ wá fún mi ní information. Mo jókòó ìṣẹ́jú 15, ẹ pọ́n mi láàrin èrò bẹ́ẹ̀, ẹ fún mi náà ẹ̀sọ́ ẹ̀sọ́ náà. Ẹ jẹ́ kó ọgbẹ́dẹ́ kọ́ mọ̀ pé client mi tí mo wá wá rè òótọ́ ọ̀rọ̀ ẹlẹ́mi àti àsìkò ọ̀dẹ̀ sẹ́ ti sọ̀rọ̀ sọ̀rọ̀ kí n tó dé. Ẹ fún mi. Ṣé wàá máa lọ? Èmi ní ṣé wàá máa lọ? Wọ́n dẹ̀ dìde. Àbá ẹ kọ́ fún mi respect náà, àmọ́ bínú Ìgbòho fún mi ìṣẹ́jú 5 sí kí n gbẹ́ ní sọ̀rọ̀ màá lókè sá. Mo ń ṣe sàṣàṣà fún yẹn nínú àwọn olùjẹ́ tí mo lè ṣe sà fún bẹ́ẹ̀. Ọlọ́run tó ní mí àtàwọn bàbá mi àtàwọn bàbá mi kí n ṣe sàfẹ́ nìkan kan. Àfẹnutọ́ bá tún ṣe sà fún mi lókù.
Èmi náà ń káwọn èèyàn jẹ náà.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tó ká mi mọ́ ni.
Ọ̀dà.
Níjọ́ tí ń kó Ọlọ́run lọ́mọ.
Ọ̀dà, yóò wà láàrin ọ̀sẹ̀ tí ń bọ̀. Ó wù mí kí ẹ gbà á. Bí owó tá a fi ra ẹ̀kọ́ ọ̀pọ̀ sí kò ní jẹ́ àlè sọ́nù.
Ok bàbá mi.
Yóò wà láàrin ọ̀sẹ̀. Yóò bá pè tó bá ti wá tó bá ká bí ìmọ̀ràn tèmi láàrin mi pẹ̀lú yín. Èmi ò mo fẹ́ kí èmi sẹ́rí ibi tẹ́ ń bí gbogbo tẹ́ ń wí yẹn, ó yé mi jù bẹ́ẹ̀ lọ o. Kò sẹ́ni tí ó ṣe tínú níbí, kò sẹ́ni, kò sí nígbà tí yẹn sọ máa lè, kò sẹ́ni tírú nǹkan situation báyìí ó ṣẹlẹ̀ sí tínú ò ní bí pé ó là gbó lọ́wọ́ láti jẹ́ òwò wá bẹ̀ mí wò sí kan inú òbí yẹn náà ni.
Fálọlá máa wá láti odidi France yẹn, yóò tún wáyé mi wò. Tó bá ti dé sí ìlú ìbáyìí.
Ṣùgbọ́n Ẹ rí i pé ọ̀rọ̀ tí mò ń sọ náà ni pé bí ṣe rí i pé
ojoojúmọ́ ni mo wá every day. Owó tí Fálọlá gbà rẹ ó ju owó tẹ̀yìn gbà ju owó tí Fálọlá gbà lọ.
Ẹ tí mò ń tà láti sọ ni pé ntọ́ bá kọjú sẹ́nìkan yìí ni ọkọ̀ sẹ́lómi ìlú ìdálùdẹ́ ní sèlú eégún ni máa ń gbowó ògidì Òṣogbo. Bí gbogbo nǹkan tí ọba ṣẹlẹ̀ sẹ́dá, ẹ jẹ́ ká gbà wípé this is another country entirely. Culture wọn ó lè yàtọ̀ gédéǹgbé. Bọ́lá dẹ̀ tó ti dákàlùkù ọ̀tọ̀ọ̀tọ̀ náà dẹ̀ tó ni. Èmi ìbá pé kẹ́ ẹ jẹ́ ká na sùúrù sí i. Ọlọ́run tó wá látọ̀, Ọlọ́run tó dá gbogbo wa, tó sì lẹ̀mí wa, tó yẹ pé gbogbo nǹkan ló wà lọ́wọ́ rẹ̀, kò ní sọ̀kalẹ̀ wá. Èèyàn kan náà ní ọ̀sán àrùn. Ẹ gbìyànjú, ẹ jẹ́ kí á sì fún eléyìí ní opportunity of doubt, ẹ jẹ́ ká fún un láǹfààní.
Ìyẹn lọ́ọ̀yà.
Ká ní ìmọ̀ràn tèmi bá ní tọ̀ nígbà tí mi ti pè ní ìsìn tí ó sì ní kò sí wàhálà mọ̀ pé lágbára Ọlọ́run Ọba, òun ó wà láàrin ọ̀sẹ̀, òun dẹ̀ wá sàwọn làwọn yé àwọn nǹkan tó sọ. Ntí Fálọlá sọ kó tó di pé ó gbéra ni pé táwọn adájọ́ bá ti wọlé padà lọ́ndì 15, lágbára Ọlọ́run Ọba, ká mọ̀ retí ìròyìn ayọ̀. Ọlọ́run Ọba láàánú kọjá kórí bẹ́ẹ̀. Gbogbo tẹ́mi ń jà fún ni pé ọ̀nà wo la lè gbà tá a fi jọ pawọ́pọ̀ pẹ̀lú àdúrà pẹ̀lú gbogbo ẹ̀, kẹ́ ẹ sá kó mbẹ́ yẹn, kẹ́ ẹ máa kọ́rí sí Germany yín, kẹ́ ẹ lọ mójútó àwọn ọmọ, kẹ́ ẹ mójútó business, kẹ́ ẹ tọ́jú ara yín. So because bẹ́sìn bá dá ni èèyàn máa ń tó gò náà ni. One have to run to fight another day. Nígbà tó lọ́wọ́ ti gba ẹ̀mí ní Nàìjíríà yẹn pẹ̀lú adúrú, nígbà mo fojú rí kíní yẹn, mo sun ẹkún ni. Mo fojú rí inú ilé yẹn pé ah, ìwọ inú ilé yẹn ní lóòótọ́, ṣùgbọ́n inú dúkìá ni ó bàjẹ́ tó báyìí. Ọlọ́run máa yọ bọ̀bọ̀ yìí o. So Ọlọ́run Ọba tí ń sìn wà lẹ́yìn wa, kò ní padà lẹ́yìn wa.
Àmì Ọlọ́run bàbá mi.
So bírú wa kọ̀ọ̀kan bá ta ẹ̀yìn wà bẹ́ẹ̀ yẹn, mi wà ń bí báyìí nísìn, ara ò ní wọ̀fà bí onígbọ̀wọ́.
Bẹ́ẹ̀ bàbá.
Ẹ̀yin tẹ́ ẹ̀wọ̀n tó sì wà láti mọ̀lẹ́ kọ̀mẹ́ntì ṣètò wàhálà tí mo ti ṣe lágbàá, mo ti tẹ̀lé dé ẹbí Fálọlá léèrè almost every day. Ẹ̀mí pẹ̀lú yín lẹ́yìn ìjọ tí mo yìí di CMC ní ọ̀dọ̀ bàbá Muyideen, bàbá àtẹ̀mí dáadáa ni. Bí bàbá jẹ́ bàbá sí yín, bẹ́ẹ̀ ni jẹ́ bàbá sí mi náà. Orúkọ yín nìkan mọ̀kàn máa ń gbọ́ ọlákùnmọ̀kàn yẹn, owó bàbá dá mi kankan ₦20,000 owó tuntun rẹ fún mi njọ́ yẹn. So njọ́ yẹn mo ti gbìyànjú ìfọ̀ ọmọ mi kan bẹ́lẹ́ dẹ rap, mo ní kó dàkú jojúmọ́ ni mo pé kó fún mi ní nọ́mbà yín pé mo fẹ́ kí n sẹ́mà ẹ̀yin tí a jẹ́ èèyàn lábẹ́ ẹ̀rú ọmọ bàwọn tó bá súnmọ́ àbúrò mi direct ni.
Ah, ọbẹ̀ dẹ́ ni ìyàwó mi.
Allah akbar.
Ìyàwó mi tó wà ń bí yẹn, ọmọ ẹdẹ original, ọmọ ọba yẹn ni. Adésọlá lórúkọ ẹ. Ẹ lórúkọ ẹ ní pépà àgbà tó ń gbé ní Adésọlá Adérọ́pò.
Ah, so àbúrò mi ni rap, mo dàlámù dàlámù pé fún mi ní nọ́mbà kí gbogbo
Yóò sọ pé ọmọ ẹdẹ ni ìyàwó mi.
Kí gbogbo wàhálà òtí ẹ̀ tó ṣẹlẹ̀ ló ti wù mí pé ká súnmọ́ra wa because gbogbo tí mò ń gbónú mi sáà máa ń dùn ní pé ah yes. So èmi mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá pẹ́ Ọlọ́run ní ká láǹfà láti jọ máa sọ̀rọ̀ báyìí. Ẹ dákun, ẹ jẹ́ ká ẹ mọ fi ẹgbẹ́ sùúrù mu, ẹ jẹ́ ká gbà wípé ó dé ló dé nìyẹn, ó dà lọ́mọdẹ́gbẹ́, ó dà lọ́mọdẹ́gbẹ́ bàdámi, ó dà lọ́mọdẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ ìsílẹ̀ ọmọ.
Ah. Bẹ́ẹ̀ ni. Ẹni tí ò sì mẹ́kùn ẹni rẹ́kùn fín.
Wàláì.
So tó bá sì wà á délẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká na sùúrù sí káwo fi bọ́ ká ẹ̀rí pé mo pòye kan lẹ́ẹ̀kan, ká dọ̀bálẹ̀ fara kọ́ kọjá kò pé àdúgbò tó kò pé àmọ́ ga.
Ó yé bàbá. Kò ní àmọ̀ gà, wàláì dàlá.
Ẹ dákun tó lọ, kálọ́ bá pè, ẹ gbé fóònù ẹ. Tó bá yẹ pé yín náà bá ní ẹ̀yin náà lè pè time tí ó bá wà.
Mi ní pè.
Ọ̀dà náà mo tún èmi náà máa pè lẹ́yìn ó di èmi gán máa pè yọ wà difficult fún mi láti convince yín pé kẹ́ ẹ pé ọ̀dà.
Pé kò ní pè yàn.
Ẹ bọ́ bá wá ní àárín ọ̀sẹ̀ tí ń bọ̀, ẹ gbà á, ẹ sì má ẹ má gbé bínú léjú rárá.
Rárá.
Because ó ti gbowó, iṣẹ́ owó tó gbà wọ́rọ̀ sí, ẹ má gbé bínú léjú tó ti yẹ. Ẹ lè express feelings yín pa tó ṣe ń jọ́nà kankan tó náà bá lè sọ pé ó ti sọ fún mi pé tó ń bá ti ní àwọn yànjú ẹ̀ láàrin ara wọn ṣe gbọ́. Ọlọ́run wà pẹ̀lú wa.
Ẹ ṣé, àmì bàbá mi, ẹ ṣé, ẹ̀kọ́ àtúntò.
Ọ̀dà. Ọ̀dà, ọ̀dà, ọ̀dà ọ̀ yà.
Báńkì mọ́ mi mi.
Ok, ọ̀dà yà.